Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ṣe dáadáa làbálẹ̀ mẹ́wàá ń ṣẹlẹ̀ ń júníyàn ẹ. Bẹ́ẹ̀ ni, ẹnì kan ló mọ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ lẹ́yìn tí olóyè Sunday Igboho tó bẹ̀rẹ̀ sí ní sọ pé òun fẹ́ fọ gbogbo ilẹ̀ Yorùbá mọ́, bẹ́ẹ̀ ni ẹ tá a bá rí bó ṣe ń lọ sìn, ẹ rí i pé àwọn ìrú ẹkùn ẹ wọ́n ti gbàlú kan. Ìdí rèé ni tí àwọn ọmọ Yíbò náà wò pé, ah, olóyè Sunday Igboho very good, ẹ pé ká nípa àwọn gbogbo àná là ń gbọ́ pé ká nípa ọmọ Yíbò ló ń ṣe nǹkan tí olóyè Sunday Igboho ṣe, wọ́n á ti ní kán lọ tì sínú túbú. Ṣùgbọ́n àwọn ọmọ Yíbò ti jáde, wọ́n ní àwọn gan àwọn ò gbẹ́yìn, àwọn náà máa make sure pé àwọn protect abúlé tiwọn, àwọn náà protect ilẹ̀ wọn. Eléyìí tí mo fi hàn yín, ṣe é ra àwòrán àwọn boys tẹ́ ń rí yìí, ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Enugu. Àmọ́ àdúgbò yẹn bọ̀, Enugu State ló ti ṣẹlẹ̀. Now, àwọn ọ̀dọ́ jáde, àwọn náà lè ń rí i. Wọ́n rí pé àwọn Fúlàní wọ́n ti wọ agbègbè wọn, wọ́n wọnú bí àwọn igbó wọn. Ká tó wí ká tó fọ̀, àwọn èèyàn pa pé ẹ wo àwọn Fúlàní yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé sínú igbó wa o, all in the name pé wọ́n fẹ́ wá da ẹran. Bọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ rèé o. Nǹkan táwọn ọmọ Yíbò yẹn tí wọ́n sọ fúnra wọn nìyẹn o. Wọ́n ní bọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ rèé. Kẹ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á ti máa kó àwọn family wọn wá lẹ́yọ kọ̀ọ̀kan. Kẹ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa láwọn làwọn ní ibẹ̀ yẹn. Ẹ bọ́n ṣe ń ṣe nìyẹn. Ibi táwọn ń gbé rẹ̀ lè lé wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ ṣagídí pẹ̀yìn lẹ́ lóko, wọ́n á pa olóko dànù. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn ọmọ Yíbò ti gbọ́n sìn, wọ́n ní láyé àwọn ò ní gbarú ẹ̀ mọ́. Wọ́n láwọn ò ní gbarú ẹ̀ mọ́. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, wọ́n wọnú gbó lọ ni o. Wọ́n wọnú gbó ti àwọn Fúlàní dẹrandẹran yìí. Nǹkan tí àwọn ọmọ Yíbò yìí ń sọ tẹ́ ń rí i ni pé wọ́n sọ fún Fúlàní yẹn pé ẹ wo, pé a fẹ́ yín ní ilẹ̀ wa, ẹ wá máa kó ẹrù yín. Àwa ti ń rò pé gbogbo bí àwọn èèyàn ṣe ń parọ́ pé wọn ò fẹ́ àwọn ọmọ Fúlàní, bóyá bí last year ni, bóyá nǹkan tó ti pẹ́ ni. Eléyìí ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ báyìí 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 ni. Everybody ti jáde tán. Tẹ́ bá wo àwọn ọmọ Yíbò yẹn dáadáa, ẹ máa rí àdá lọ́wọ́ wọn àti shovel in case tí wọ́n máa pa anybody, wọ́n á lè tètè gbẹ́lẹ̀, wọ́n á bury ẹ̀ síbẹ̀. Ṣe ti rí i pé bí gbogbo ẹ ṣe ń lọ sìn, kò sí anybody tó ń dúró de ìjọba mọ́. Àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni. Nínú fọ́nrán yẹn, mo wo fọ́nrán yẹn, mò ń rí i pé Fúlàní yẹn, àwọn bíi méjì ló wà níbẹ̀ pẹ̀lú àwọn màálù wọn. Títí kejì yẹn, ó dàbí yẹn jẹ́ àbúrò ìkejì Fúlàní yẹn. Ìyẹn ti yọ àdá jáde. So mò ń rí táwọn ọmọ Yíbò yẹn sọ fún yẹn pé ẹ ṣó fẹ́ bá wa jà ni, ó dàbò fẹ́ kú àbí. So ìtọ́jú kékeré yẹn lọ, ìyẹn jáde yẹn ni pé ẹ wo, ẹ fi ilẹ̀ pọ́mọdé ni, èmi ni kẹ́ bá sọ̀rọ̀ kò yé yín. Ah, mo wá wò pé bọ̀bọ̀ Fúlàní tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn kẹ̀dẹ̀ rèé, Pidgin ló ń sọ. Pidgin yẹn dàbí, Pidgin yẹn clear, kò dàbí tàwọn Fúlàní. Ó ní pé make una leave am, make una follow me talk, na small boy. Fúlàní ló ń sọ yẹn. Ah, àwa wò pé ẹ dúró, ó dàbí àwọn Fúlàní eléyìí wọ́n calm down, wọn ò fẹ́ wàhálà. Ṣùgbọ́n ìwọ tó bá mọ àwọn Fúlàní dáadáa, wàá mọ̀ pé bọ́n ṣe rọra bá yín sọ̀rọ̀ yẹn, wọ́n strategize ni o. Àwọn gan ò fẹ́ kú. Ṣùgbọ́n tẹ́ bá lọ sùn, tán bá máa padà wá. Mo dẹ̀ ń gbọ́ táwọn ọmọ Yíbò yẹn nínú fídíò tẹ́ ń rí yìí, nǹkan táwọn ọmọ Yíbò yẹn ń sọ fáwọn Fúlàní ni wípé a fẹ́ yín níbí báyìí, ẹ máa ṣe kẹ́ kúrò níbí báyìí. The next thing, báwọn ọmọ Yíbò ṣe ń bẹ̀rẹ̀ sí gbogbo àwọn tent tẹ́ ń rí, wọ́n bẹ̀rẹ̀ sí ní search ẹ̀, tó ń gbé sókè, tó ń yọ gbogbo nǹkan tó wà nínú nylon. Ó yé yín, kó má di pé wọ́n ti tọ́jú ìbọn síbẹ̀. Gbogbo bí wọ́n ṣe ń yẹ gbogbo àwọn inú ibẹ̀ yẹn wò ni àwọn èèyàn sọ pé, ah, nǹkan tẹ́ ń ṣe yìí léwu, ẹ̀yin boys yẹn láyà o. In fact, bí èmi kan ṣe ń wo fídíò yẹn báyìí tí mò ń wo àwọn boys tó ń ṣe, ẹ̀rù gan bà mí pé kọ́ má lọ gbàgbé ọ̀bẹ sí yín lẹ́yìn o, because àwọn Fúlàní, wo bí Fúlàní yẹn ṣe ń ṣe, yes sir, ó ṣà ń dá wọn lóhùn. Ó ní kọ́ má bínú pé òun ti gbọ́, ṣé ẹni ká kúrò ní àyà máa kúrò, ẹ má worry. But bí tèmi ti blame bọ̀bọ̀ tó ń fídíò, ọmọ Yíbò tó ń fídíò yẹn, ó wá lọ ń dárúkọ community tóun wà. Ẹ̀hẹ́n. Tẹ́ bá rí i pé Nígbà tí èmi fẹ́ dárúkọ, mo kàn dárúkọ ìpínlẹ̀ tó ti ṣẹlẹ̀, mi ì dárúkọ community. Eléyìí ló ń dárúkọ community. In case ẹni ọmọ Yíbò tẹ́ bá gbọ́ Yorùbá tẹ́ ń rí kíni, ẹ warn àwọn èèyàn yín tó bá tiẹ̀ fẹ́ lé àwọn Fúlàní kúrò nínú igbó wọn. Gbogbo wa la mọ̀ pé àwọn Fúlàní, ìwà wọn ò dáa. Gbogbo wa la mọ̀ pé àwọn Fúlàní tẹ́ ń rí yìí, bí wọ́n ṣe máa ba nǹkan jẹ́ ló ń wá. Ṣùgbọ́n ẹ kìlọ̀ fún àwọn èèyàn yín, ẹ má jẹ́ kán má máa dárúkọ community wọn, because gbogbo bọ́n ṣe ń bá ọmọ Fúlàní yẹn sọ̀rọ̀ pé ẹ comot for our land, a fẹ́ rí ẹ níbí báyìí, ọmọ Fúlàní yẹn ń dá wọn lóhùn. Ṣùgbọ́n ìwọ tó bá mọ bó ṣe ń lọ, wàá ti mọ̀ pé gbogbo bó ṣe ń dá wọn lóhùn yẹn kò dénú ẹ̀ o, kò dénú ẹ̀. Àwọn èèyàn wọn kẹ̀dẹ̀ rèé, ẹ mọ̀ pé wọ́n ń fídíò ẹ ni. Àwọn èèyàn kẹ̀dẹ̀ rèé, wọ́n máa wò pé ẹ ń lé àwọn èèyàn wa kẹ́ tó mọ̀ tó ṣẹlẹ̀. Nǹkan tó máa ń mú àwọn Fúlàní tó máa fi wọnú àdúgbò yẹn nìyẹn, tó máa pa gbogbo àwọn tó ń gbé bẹ̀. Wọn ò ní mind rárá. Mo dẹ̀ ń gbọ́ tí lára àwọn ọmọ Yíbò yẹn sọ fún Fúlàní yẹn pé wo gbogbo tá à ń sọ fún ẹ, ọjọ́ 12 fún ẹ kó fi kó kúrò níbí o, a fẹ́ rí yín bíbá ẹ mọ́. Ó tiẹ̀ níbi tán sọ dé, àánú àwọn Fúlàní gan ó máa máa ṣe yín ni. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ní pé àánú wọn ń ṣe wá. Gbogbo wa la mọ nǹkan burúkú tí ó wà lọ́kàn àwọn ará bíi. Kí ló dé tó fi jẹ́ pé inú igbó yìí ṣá ni wọ́n máa ń like àti máa kọ́lé wọn sí? Ṣé ẹ̀yin nìkan lẹ máa dẹran ni? Ṣé ẹ lè wá àdúgbò yín or àdúgbò kan kẹ́ tẹ lọ bá àwọn landlord or baálẹ̀, ẹ fún wa ní ibi báyìí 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 o, a fẹ́ máa sin àwọn màálù wa. Ẹ dẹ̀ máa wọnú igbó, ẹ lọ máa gé ewé fún wọn. Ewé ní kẹ́ máa gbé káàkiri, tẹ́ máa ba gbogbo oko olóko jẹ́. Now, ibi tó wà yẹn sìn, tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé inú oko èèyàn kan ni. So now, tí olóko yẹn bá ní òun fẹ́ wá ṣiṣẹ́ níbẹ̀ yẹn sìn, the next thing, wọ́n máa lé dànù, ọkàn pa. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Àfi kí Elédùmarè kó ṣọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ní pé ẹ wo nǹkan táwọn ará bí yìí ṣe tí wọ́n ń lé àwọn Fúlàní is the best, pé because tó máa fi lè fi wọ́n lẹ̀, tó máa ti lè pẹ́ jù bẹ́ẹ̀ sìn, the next thing, wọ́n máa take over everywhere. Ó máa di pé ẹ̀ ní lè lé wọn mọ́, because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ah, ìlú yẹn ó ní bó ṣe jẹ́ báyìí ni o. Bẹ́ẹ̀ ni, ó ní gbogbo ẹ̀ jẹ́. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wò pé olóyè Sunday Igboho ti ṣí ọ̀nà. Ká dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fún olóyè Sunday Igboho ní go ahead pé ẹ wò, dá ìrù ẹkùn lẹ̀. Now, a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú míì sìn, wọ́n wò pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó fún àwọn náà ní opportunity káwọn náà lè lẹ́nu níbi tí àwọn Fúlàní yìí wà. Mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn wa, gbogbo bí bó ṣe ń lọ, kí ni ẹ̀yin rò nípa ohun tí àwọn ọmọ Ìgbò yìí tí wọ́n ṣe, tí wọ́n lé àwọn Fúlàní yìí? Because the way tó fi ń lọ, ṣé nǹkan tí ó dáa ni bọ́n ṣe lé wọn ni, àbí kán fi wọ́n lẹ̀ ọ́? Because bí bọ̀bọ̀ ọmọ Fúlàní tọ̀hún yẹn ṣe ń bẹ̀ wọ́n pé kán má bínú, kán má bínú, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó dọjọ́ mi o, ọjọ́ rẹ, ó dàbọ̀.